Olúwa ní kí n sọ fún wọn kó má wálé o, láì jẹ́ wípé gbogbo ibi kí ó jẹ́ kí wọ́n ti lọ bẹ̀bẹ̀, kí wọ́n dẹ̀ rí nítòótọ́ wípé wọ́n gbẹ̀bẹ̀ wọn, tí wọ́n rí nítòótọ́ wípé wọ́n gbẹ̀bẹ̀ wọn, ibẹ̀ ni kó ti lọ bẹ̀bẹ̀ o. Pé tí wọ́n bá wá ilé, ẹ̀wọ̀n ní straight.
Baba Confam JP ti fi ìkìlọ̀ tó lágbára ránṣẹ́ sí Olóyè Sunday Igbòho Òòṣà wípé bólóyè Sunday Igbòho Òòṣà bá máa wá sí Nàìjíríà láti wáá ṣe òkú ìyá wọn, àwọn ìgbésẹ̀ ńlá kan wà tán máa gbé o. Bẹ́ẹ̀ ni wọ́n ní láti túbá, wọ́n ní láti gbé àwọn ìgbésẹ̀ kan tí wọn ò bá fẹ́ kí àwọn nǹkan kan ṣẹlẹ̀ sí wọn. Ó yẹ kí Olóyè Sunday Igbòho Òòṣà tún ṣẹ̀wọ̀n lẹ́yìn gbogbo wàhálà tí wọ́n rí, gbogbo làásìgbò ní Nàìjíríà àti Benin Republic kó tó di pé wọ́n lọ sí Germany. Ǹjẹ́ ó yẹ kí wọ́n tún tì wọ́n sí gbàgà? Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí lágbára o. À ń pọ̀rọ̀ yìí lówè ó ń lárónú. Lóòótọ́, àwọn kan gbàgbọ́ pé àwọn wòlíì tó ń jáde yẹn, wọ́n kàn sọ nǹkan tó wù wọ́n ni. Àmọ́ wọ́n ní kókókó báyìí là ń rán fáadití. Lóòótọ́, àwọn kan ò gba àwọn wòlíì tó ń jáde láti sọ ìran nípa Olóyè Sunday Igbòho gbọ́. Àmọ́ bọ́rọ̀ bá rí báyìí tó di pé ẹnì kínní sọ, ẹnì kejì sọ, wọ́n tún tún sọ, ó gba kéèyàn ṣèwádìí o. Kí ló máa ṣẹlẹ̀ gangan bí Olóyè Sunday Igbòho bá wálé tí wọn ò túbá, tí wọn ò bẹ àwọn tó yẹ kí wọ́n bẹ̀? Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí kì í ṣe kékeré o. Ẹ share fídíò yìí kó kárí, ẹ share fídíò yìí kó débi tó yẹ kó dé. Kí ló máa ṣẹlẹ̀ tí Olóyè Sunday Igbòho Òòṣà bá wá Nàìjíríà láti wá sin òkú màmá wọn láì ṣe àwọn ohun tí Bàbá Confam ní kí wọ́n ṣe? Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Kí ló máa ṣẹlẹ̀ sí Olóyè Sunday Igbòho Òòṣà bí wọ́n bá wálé tí wọn ò gbé àwọn ìgbésẹ̀ tí ó yẹ kí wọ́n gbé? Àbí kí Olóyè Sunday Igbòho Òòṣà kúkú dúró sọ́hùn-ún ẹ kí wọ́n postpone? Àmọ́ ó mà ti súnmọ́lé tán. Kí ló máa ṣẹlẹ̀? Ìgbésẹ̀ wo ló yẹ kí Olóyè Sunday Igbòho Òòṣà gbé tó bá jẹ́ wípé ó pọn dandan kí wọ́n wálé wá ṣe òkú ìyá wọn? Ẹ jẹ́ á gbọ́ ohun tí Bàbá Confam JP sọ lórí ọ̀rọ̀ yìí.
Olúwa ní kí n sọ fún wọn kó má wálé o, láì jẹ́ wípé gbogbo ibi kí ó jẹ́ kí wọ́n ti lọ bẹ̀bẹ̀, kí wọ́n dẹ̀ rí nítòótọ́ wípé wọ́n gbẹ̀bẹ̀ wọn, tí wọ́n rí nítòótọ́ wípé wọ́n gbẹ̀bẹ̀ wọn, ibẹ̀ ni kó ti lọ bẹ̀bẹ̀ o. Pé tí wọ́n bá wá ilé,
Ìran wòlíì Bàbá Confam JP rèé o.
ẹ̀wọ̀n ní straight.
Báwo la ṣe fẹ́ ṣe é téèyàn mẹ́ta máa dúró méjì méjì?
Ẹ̀wọ̀n táwa ń sọ yìí Ó ṣeé ṣe gẹ́gẹ́ bí ohun tí mo rí ní ìparí ìran yìí pé sẹ́ wọn ò ní ní immunity kankan fún odindi ọdún 8 tí President Bola Ahmed Tinubu tó máa fi parí oyè wọn. Bẹ́ẹ̀ ni ohun tó Olúwa fi ràn mí nìyẹn. Torí pé mo rí i pé wọ́n tì wọ́n, wọ́n wálé. Mo dẹ̀ rí wọ́n wọlé, kò tí ẹ̀ ń ṣe airport lọ ti mú wọn. Wọ́n ṣe wọ́n wálé. Wọ́n dẹ̀ ṣe tòkú tó fẹ́ wá ṣe.
Ìran wòlíì Bàbá Confam JP rèé o.
Ṣùgbọ́n níbi òkú gangan
Báwo la ṣe fẹ́ ṣe é téèyàn mẹ́ta máa dúró méjì méjì?
òun làwọn olóró ti dé o. Wọ́n dẹ̀ mú wọn. Ibi tí mo rí ìran yẹn mọ́ nìyẹn pé wọ́n gbé wọn lọ. Mi ò rí òpin ẹ̀, wọ́n gbé wọn lọ. Ṣẹ̀yìn mo ṣe ń sọ wípé ó ṣeé ṣe kẹ́ pé gbogbo ọdún mẹ́jẹ̀ẹ̀jọ tí President Bola Ahmed Tinubu tó máa lò kí immunity kankan má wà o.
Kò dẹ̀ sẹ́ni tó lè dún pẹ́kẹ́. Bẹ́nikẹ́ni bá dún pẹ́kẹ́, ó máa bá a lọ bẹ́ẹ̀ ni, tí kò sí ohun tó fẹ́ ṣẹlẹ̀. Kò sí ẹ ìjọba Amẹ́ríkà ẹ gbà wá o, kò sí yẹn o. Bàbá Sunday Igboho, Olúwa rán mi sí yín. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ fẹ́ wálé, pé ẹ fẹ́ wá sìnkú màmá yín àbí whatsoever tóun pé ẹ fẹ́ wá ṣe, ha, ẹ lọ túbá ní gbogbo ibikíbi tó jẹ́ kẹ́ ẹ ti túbá o. Kẹ́ ẹ dẹ̀ rí wípé wọ́n gba ẹ̀bẹ̀ yín.
Ìran wòlíì bàbá Confam JP rèé o.
Ọ̀rọ̀ agbára ò ràn mọ́ o. Tẹ́ ẹ bá wọlé sí Nàìjíríà yìí láì ṣe ohun tí Ọlọ́run fi wọ̀n mí yìí pé kẹ́ ẹ ṣe, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ wá nítòótọ́, mo dẹ̀ fi Ọlọ́run búra, ẹni tó rán mi ṣe àwọn pé èní yìí ni ẹlẹ́ẹ̀kejì yìí ni ẹlẹ́ẹ̀kejì.
Báwo la ṣe fẹ́ ṣe é téèyàn mẹ́ta máa dúró méjì méjì?
Mo ti sọ ní ọdún tó kọjá wípé ẹ padà sílé, ẹ lọ bẹ Tinubu. Kì í kú ṣe pé mò ń ṣiṣẹ́ fún Tinubu, kò dẹ̀ ṣe wípé bóyá fídíò tí mò ń ṣe yìí, bóyá owó kan mo fẹ́ fi gbà.
Kò jẹ́ bó ti jẹ́, ẹ̀yin èèyàn wa. Báwo la ṣe máa ṣe é téèyàn mẹ́ta máa dúró ní méjì méjì? Ẹ drop comment yín lórí ọ̀rọ̀ yìí. Remember to like, share and follow us. Thanks for watching.